Rahmatullahi wa barakatuh. You're welcome to Light Radio this beautiful Friday afternoon. As we all know, it's Friday. Don't forget to go for Juma early. May Allah make it easier for us. And yeah, it's another episode of MUSLIMAH MATTERS.
Ameen. Ma Matters on Light Radio.
MUSLIMAH MATTERS On Light Radio. And on Light Radio, don't forget to like, follow, share our social media handles: YouTube, Light Radio, Facebook, Light Radio, Twitter, The Light Radio, Instagram, Light underscore Radio.
Light Radio.
And you can drop us a message by official.lightradio@gmail.com. You can also listen to us via Radio Garden. Just go to your App Store, download Radio Garden and search for Light Radio.
Light Radio.
Yeah. So today topic, most times on our topic we mostly talk about, we mostly concentrate on women. Now we want to concentrate on men. Men, what you want, what you need to do for your women.
Abi, so the wives now will now be telling their husband to previous week they told us, listen, no.
The wives now go and sit down, relax.
Now wives tell them, husband, listen.
Yeah, the wives sit down, relax. It's your time to shine. Do you understand?
Oh, may Allah make it easy.
So, there for us, I mean. So today's topic, we're going to be talking about husband duties on his wife in Islam.
Amen. On wife.
Yeah, as we all know, you just don't marry. You just don't marry for marrying sake. You just don't marry for marrying sake.
Abi o.
So we marry for lots of reasons. And you marrying your wife, for you to marry the woman, you already enjoined to do some things for her. May Allah make it easier for you. Yeah. Yeah, may Allah make it easier for you.
Amen.
So before we continue, before we dive into the duties of husband, to let me emphasize this before you.
Let's go on a little break because
All right, let's take it.
we even have to go for break. That topic is
Is, we want the women to also feel good. So that's why we say we should not just continue saying women, women, women.
women, women, women.
Men too. We want to fire you later.
Hey, said by
Ọmọ tiyín náà lè ha àṣeyọrí ńlá ni kọ́mọ wa tójú ayé wa há Kùránì sórí ló di rọrùn. Àyàfi kéèyàn ṣetán àti jókòó tì í tààrà. Ó wá kéré nínú iléèwé tàbí ilé kéwú tó jókòó tì í tààrà. Tí ẹ bá fẹ́ kọ́mọ yín yára bẹ̀rẹ̀ Kùránì híhá tí yóò parí rẹ̀ kẹ́ tó mọ̀ bí Isnillah. Al-Ghazali Quran Memorization and Islamic Center ń retí yín. Wọ́n ní àwọn hufaz tí wọ́n mọ bá a ti ń kọ́mọ tí ó há Kùránì sórí tààrà. Ibùgbé tó jojú ń gbèsè, ètò ààbò, jíjẹ àti mímu ti yanjú. Tí wọ́n ó bá fi bùṣe lórí ọmọ yín, àwọn ọmọ yín ó di ibùdó ìmọ̀ ẹ̀sìn Islam. Al-Ghazali Quran Memorization and Islamic Center ti ń gbọmọ wọlé báyìí o. Ó sì ti lé ọmọ tí wọ́n ó gbà fún sáà yìí. Wọ́n kalẹ̀ sí number 1 Omini Street, off Anibaba Street, Ìkòròdú, Lagos. Telephone 08100877004 tàbí 08188411607. Kùránì ìhà òdí ẹ̀kọ́ ọmọ lọ́wọ́ o. Ọpọlọ rẹ̀ yóò tún jí sí ni. Al-Ghazali Quran Memorization and Islamic Center wà lábẹ́ ìṣàkóso Alhaji Abdulgani Olúṣẹ́gun Awókọ̀yà Islamic Foundation.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. You're welcome back to Yeah, MUSLIMAH MATTERS.
MUSLIMAH MATTERS, where we are ready for the men.
Like we said, she said it's not me. Okay, yeah.
No.
So your host RODIYA OLAYINKA, and she is the yeah.
And ISLAMIYAH SALAHUDEEN Kosim
So now we want to talk about the right.
of the husband.
No, the right, the duties, the husband's duties, the husband duty on the wife.
Right, no, àti right àti duty.
Yeah, the right the wife has over the husband. Do you understand? Now, as we all know that, yes, everybody wants to marry. You not say that you want to marry you, that you not take care of your wife. Hey, hey, hey.
Ní o tiẹ̀ sínú ẹ̀sìn wa.
Anyways, Islam has enjoined upon us, or as upon the husband, duties towards their wife. And we're going to be telling us few of them, not all of them. So you know that there are plenty.
They are.
There are plenty, but one just want to throw
If the scholars should sit and enumerate the duties of the husband.
down. You will not finish listening to it. Do you understand? And
No, they are also ready to. They know, except some of them that
so as the husband has duties towards the wife, so the wife has duties towards the husband.
towards the husband.
So we are not talking about the wife today, we are talking about the husband.
To years. Maybe last week you told us kinikan, kinikan.
Probably we'll be picking that of the wife later on.
Yeah.
So now, to mention few, we have financial rights. It is obligatory for the husband to spend on their wife. It is obligatory.
Three.
Did I hear you say that again? Obligatory.
Obligatory.
It is obligatory for the husband to spend on their wife.
He's meant to provide for the wife needs according to his ability, even if she is rich.
Yes.
Do you hear that?
The manifold.
Yeah, in manifold.
Bountiful.
Yeah.
So that they'll be able to counter that financial aspect.
We allow make it easier.
I mean, we are saying it and we are also adding it with prayer.
So prayers.
So that
Because anytime we always say that prayer is the key.
The key.
Yeah, we allow make it easier for. But that doesn't mean that if you are the wife and you are a little bit,
More than
better than your husband financially, you should not.
You can assist.
Even if you're not better, you can ele forward where now. There's nothing wrong there.
Bẹ́ẹ̀ni o. In this era that we are now, it's ọkọ àti ìyàwó that are now doing it o.
Do you understand? There's nothing wrong there. Ah. Because it's not easy.
Because it's not easy out there.
May Allah make it easy for us. Oh. Ah, may Allah make it easy for us. So you have to fair
It's not that we are buying something of 200 naira before.
for 5,000.
Now we are now buying it. No, I said 200 naira. Let's just say something that we bought 200 naira last year.
It's now 5,000.
Now,
It's the truth now. Abi, it's now 5,000 naira.
So
It's like oju atata. Is the truth. Family house and women is like oju atata. Rarely will you see a woman that wants to stay in the husband's family house, and rarely will you see a woman that will be comfortable in the husband's family's house. But we see, but
We still have some wives tó yẹ pé wọ́n sì máa wà comfortable pẹ̀lú.
I have an experience.
Ìyẹn tó bá jẹ́ àwọn in-laws tí wọ́n really understand.
I have an experience that somebody, a wife, stayed with his mother, with her mother-in-law, and it was when it was time for them to leave, they left. Even they left happily.
Left happily.
When they were living there, they lived happily. It's not as if they had any To the extent that if the husband want to do anyhow to the wife, the mother-in-law will stand pé wọn ò bí ẹ dá.
Grudges. You see, irú àwọn yẹn lèmi like.
Bàbá ẹ̀ ò ṣerú ẹ̀ fún mi. Do you know that kind of thing that even the wife be like, ah, kí ló fẹ́ ṣe, you know?
Irú àwọn yẹn ni mò ń sọ pé we have some wives that really appreciate staying in their family, husband family's house.
Yeah, but at the same time, the best, only àtòkèrè ní kí ló ti ń pè é? They said, oh no, only they said if you're living far from each other, there will be respect.
Àtòkèrè láti ń yẹ kinní kan. Wọ́n ṣáà máa ń wàásù wa pẹ̀lú Yorùbá tá a máa ń kà.
Do you understand? So the best for me is for you to get an accommodation outside your family house, because when they see you today, they not see you tomorrow, next tomorrow, you are ah, hello, mommy, mo fẹ́ àpọ́nlé máa wà ńbẹ̀, mo fẹ́ kí yín, ah, àbí carry your bag, ah, mo fẹ́ wá lọ weekend pẹ̀lú yín ni o.
Bẹ́ẹ̀ni, àpọ́nlé máa wà ńbẹ̀. Bẹ́ẹ̀ni.
You know, the relationship will be not that ẹ ti ríra yín lójoojúmọ́, ẹ ti rí di ara yín tán.
Bẹ́ẹ̀ni.
Subhanallah. So it is important for the husband to also get a good and comfortable accommodation.
And we also have on that aspect before we move on.
Okay.
A ní àwọn sisters of nowadays and wọ́n máa ma sọ pé mansion ni mo fẹ́ o. Tó bá tí sí, a gbọ́dọ̀ fi kinní kan ṣe kọ̀ǹkọ̀ àbí báwo lọ ṣe máa ń sọ yẹn.
Ah, but tí ò bá tí sí, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ara bí topic tá a ṣe ní last week yẹn, ara sùúrù náà nìyẹn, kọ́lọ́run ṣe ní ìrọ̀rùn fún wa.
Ọlọ́run. Ìrọ̀rùn.
Then kind treatment. The husband must treat his wife with kindness in a way she will always love him.
In a romantic way.
In a romantical way.
Yes, I appreciate that one a lot.
Romantically something.
When you do something and your husband is not convenient with it, you should try as much as possible. Kẹ́ sọ̀rọ̀ yẹn tó yẹ with the way tó yẹ pé ìyàwó yẹn gan máa mọ̀ pé ah, ọkọ mi gangan ló ń bá mi wí.
We shout.
Rather than you now relate or with your wife bíi pé ọmọ ọ̀dọ̀ gan ó ní bí èèyàn ṣe máa relate pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, máa bá sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n.
Because I actually appreciate there are husbands that when they want to, okay, there are husbands that when they want to appreciate their wife, they appreciate their wife in a way that, okay, in a way that she'll be like, ah, kí ló ṣẹlẹ̀?
So,
Ṣé wọn ò fọkọ ni mo fọkọ ni?
Àbí bẹ́ẹ̀ ni.
Ah, Ọlọ́run máa ṣe òbí mi gan ò ṣe báyìí fún mi. You know, you will make your wife think that, ah, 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 kí ló dé? But you should appreciate your wife in a way. 'Cause some people, some husbands, when they want to appreciate their wife too, they appreciate their wife in a way that, my wife. And when they want to scold their wife, do you understand?
Scold wọn bó ṣe yẹ kán.
One way, like there are men that when you cook for them, probably you cook, the food is good. Like, ah, ìyàwó mi, oúnjẹ ló sè. And if the food was the other way around, you know, ah, ìyàwó mi, oúnjẹ ló sè, àmọ́ kí ló ṣe ni?
Oúnjẹ.
Ṣé o ò fi tọkàntọkàn sóúnjẹ fún mi ni? Ah, ó ga o. You know, the way you will say it, you be like, ah, ọkọ mi má bínú bá ń jẹ́ bẹ́ẹ̀, you know.
You feel like, ah ah, kí ló wá dé?
No, no, No.
No, even if he doesn't say it the way the wife wants, ìyàwó yẹn gan máa wà reluctant láti sọ pé ẹ má bínú. Á máa wò pé ah, why are you addressing me in such a way?
No, what I'm trying to say is that their husband are like, ah, but yeah, he's already eating the food. Ah, Ìyàwó mi, kí ló ṣẹlẹ̀? Like the way he's saying it is laughing. Like, ah, ìyàwó mi, kí ló ṣẹlẹ̀?
Yàtọ̀.
Kí ló ṣe lénìí báyìí? Ah, kìnìkan kan, but even the wife be like, ah, ọkọ mi, kìnìkan kìnìkan.
Ṣé mọ̀ pé àwa obìnrin
But there are some husbands that will be like, kí ló délẹ̀, mi ò jẹ́ kìnìkan. The wife will feel, ah, pẹ̀lú gbogbo wàhálà mi.
Àdìyàwó tó ti ń ṣe èyí tó dùn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Pẹ̀lú gbogbo wàhálà mi, you just want to, ah, it's not, and pẹ̀lú bó ṣe ṣe tí ó dùn, pẹ̀lú bó ṣe ṣe tí ó dùn, at least stress ló go through.
Ṣagili. Bẹ́ẹ̀ni.
Do you understand? So
I know of a man o, whatever his wife give him, ó máa jẹ́. Although kò kí ń ṣe gbogbo ọkùnrin lórí bẹ́ẹ̀, ọkùnrin mi kò lára gba gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn sí.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó yẹn náà máa dẹ̀ ti mọ̀ pé no, I will not prepare such meal Bóyá àwọn eléyìí, àwọn wọ́n believe pé nǹkan tó bá ti ṣe náà ni wọ́n complain pé oúnjẹ kan dùn, wọ́n máa bá jẹ́ bẹ́ẹ̀ ni o.
Meal for my husband.
Tó bá wọ́n ti mọ̀ pé ó lè dùn lénìí.
Kó máa in all of our affairs, because they see we are the alágbára. They see us as the soft one.
Ọkọ wa
So the husband is our Alágbára.
alágbára.
So they are the one that will protect us in all aspects. So that is why every woman must seek permission before stepping out of the house of her husband. Do you understand? So that one is a topic.
Ìyàwó náà máa lọ kọjá àyè torí pé ọkọ ẹ̀ ní alágbára fún un. You know some women say, "Ah, ọkọ mi ń bọ̀ wá bẹ́ẹ̀." Àwọn ló máa kọjá àyè wọn
Ìwọ tó yẹ wípé o ti ṣẹ̀ wá lọ́kọ̀ ń bá àbá ẹ̀ wo Ọlọ́run má jẹ́ o tẹ́.
Àtiwọ́ àtọkọ.
Àtẹ́pọ̀. So
Wives, ká ṣe sùúrù. Ká má wò pé ọkọ mi, Ọlọ́run ti ní àwọn ló máa jẹ́ protection fún wa.
Bẹ́ẹ̀ni.
Ká wá máa misbehave níta.
Behave. No. So we should try as much as possible to uphold a good
Dignity. Reputable some
exactly, to people outside. So it will be easy for our husband too to protect us. So those are the few we can actually tell you. And we know that we can actually read more about it. We can actually hear more about it. Everything. We just have to continue learning every day.
Yes,
You understand? So we continue learning every day. May Allah soften our hearts and soften our husbands' hearts for them to be able to carry out their duties as the husband, because they are our husband and they need to provide for us financially.
They are the Olórí, olórí, kókó.
They are the olórí, olórí bam bam.
The first time tí mo kọ́kọ́ gbọ́ topic yẹn lẹ́nu ustaz kan pé ọkọ ló máa ń ṣe gbogbo ìnáwó. Ah, in fact, I was like, wọ́n wá ka gbogbo àwọn nǹkan yẹn débi nǹkan kékeré báyìí. If I start mentioning now, there will be no time.
Yeah. Débi Maggi tó fẹ́ fi sebẹ̀.
Exactly. May Allah bless our husband.
May Allah make it easy. Amen, amen.
Allah bless them.
And you know that there are some husbands that actually do that. Even the fact that their wife is rich, probably they are the one that established their wife and their wife is already rich. They don't want their wife to stress.
Exactly.